Hello guys, welcome back to my channel. This is still Bùnmi, olùkọ́ èdè Yorùbá that you used to know. Ẹ ó rí i pé lórí ìkànnì yìí, a máa ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ bí a ṣe ń pè wọ́n ní èdè Yorùbá. We are still on it, but we are going to expand. I'll be chatting with someone, one of my subscribers. Let me put it that way. So the person has a difficulties with one word and is trying to know how many tone that we have in that word. So nǹkan tí mo sọ ní kúkúrú ni wípé èmi àti lára àwọn olólùfẹ́ mi, lára àwọn subscribers mi, àwọn a jọ ṣe ìtàkùrọ̀sọ lórí ọ̀rọ̀ kan gbòógì tó ta kókó sí onítọ̀hún. Ọ̀rọ̀ yẹn ní ògèdèǹgbé. Wọ́n ní tí a bá ní kí a wò ó dáadáa, a ó rí i pé ògèdèǹgbé jẹ́ ọ̀rọ̀ onísílébù mélòó? Torí àwọn kan fún ní sílébù mẹ́rin nígbà táwọn kan fún ní àmì ohùn márùn-ún. Ẹ mọ̀ wípé oye sílébù tó bá ti wà nínú ọ̀rọ̀, òun ni oye àmì ohùn tó wà ńbẹ̀. Ṣé ẹ sì rántí? Ẹ̀yin tí ẹ ò bá ti wo fídíò tí mo ṣe lórí sílébù èdè Yorùbá, ó máa dára pé kí ẹ sáré ní tété kí ẹ lọ wò ó. Now ká padà sí orí ọ̀rọ̀ wa, ògèdèǹgbé. A ó rí wípé tí a bá ní kí a wò ó dáadáa, ògèdèǹgbé jẹ́ ọ̀rọ̀ onísílébù márùn-ún. Márùn-ún ni, kì í ṣe mẹ́rin. Nítorí ìdí èyí, àmì ohùn márùn-ún ló máa ní. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà àti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, wọ́n máa ń gbé àmì ń, wọ́n máa ń gbé lẹ́tà ń yẹn, wọ́n máa ń gbé mì. So ní ìdí èyí, tẹ́ bá dẹ̀ ti lè gbé lẹ́tà yẹn mì, ẹ gbé mì tí ohùn tóhùn ni. Ní dípò tó yẹ ká fi pè ní ògèdèǹgbé, ẹlòmíì á pè ní ògèdègbé. So wọ́n máa yọ ń ẹ̀yìn ẹ̀, wọ́n máa yọ ń àárín ẹ̀, wọ́n máa yọ kúrò. Kí ló dé tí a tẹ̀ fi ń fi àmì ohùn sí orí ń nínú èdè Yorùbá? Ṣé rí ń yẹn, ń tàbí mí, ó jẹ́ kọ́nsọ́nàtì àṣesílébù. Lẹ́tà méjì péré tó wà nínú kọ́nsọ́nàtì èyí tí ó lè gba àmì ohùn nìyẹn. Lẹ́yìn lẹ́tà méjì yìí, gbogbo fáwẹ́lì èdè Yorùbá ló tún máa ní àmì ohùn. Èyí tí ó túmọ̀ sí wípé a máa ń fi àmì ohùn sí a, e, ẹ, i, o, ọ, u, ń, ní. Ṣó yé wa? Méjì nínú kọ́nsọ́nàtì yẹn ó papọ̀ mọ́ fáwẹ́lì tí a máa ń fi àmì ohùn sí. Ṣé rí, ní ọ̀nà tí ó tọ̀nà láti pe ògèdèǹgbé ní ògèdèǹgbé, èyí tó túmọ̀ sí pé ó jẹ́ ọ̀rọ̀ onísílébù márùn-ún. Ń àárín ẹ̀, ọ̀pọ̀ ènìyàn ló máa ń gbé mì. Tẹ́ bá dẹ̀ ti lè gbé ń àárín ẹ̀ mì, ẹ máa gbé mì tóhùn tóhùn ni. Ní ọ̀nà tí ó tọ́ láti fi àmì ohùn sí ògèdèǹgbé ni ògèdèǹgbé. Dò, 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 mí. Ṣó ti yé yín? Mo lérò pé tí ẹni tó ń béèrè tí tèmi àti ẹjọ́ ń ṣe ìtàkùrọ̀sọ lórí ọ̀rọ̀ yìí bá rí fídíò yìí, yóò yé sí i. Àwọn tó ń gbé mì torí pé ẹ̀ ń gbé lẹ́tà yẹn mì, òun ló fi dà wípé ògèdèǹgbé ní àmì ohùn mẹ́rin. Rárá, àmì ohùn márùn-ún ni ògèdèǹgbé tó ní. Ń àárín ẹ̀ gba àmì ohùn dò, dò, ń, dò, ń, ògèdè, ń, dò, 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 gbé, mí, ògèdèǹgbé, dò, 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 mí. Ṣọ̀rọ̀ mi yé yín bẹ́yẹn? Tí ẹ bá tún ní àwọn ìbéèrè èyí tí ó ṣòkùnkùn sí yín, as far as Yoruba is concerned, I'm here to put you through. If you have not subscribed to my channel, don't forget to subscribe, share my videos, like, comment. Let me know where I'm doing good, where to adjust. See you in my next video. Bye.